Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Èní tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun, a máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde lágbára Ọlọ́run. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí a bá ti ń láǹfààní láti máa gbọ́ wa ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí a rí gbà ní ọjọ́ òní. Ẹ ti mọ bá ti máa ń ṣe wípé àwọn ìròyìn yẹn nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa là á máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ ti mọ̀ mí wípé ẹyẹ tèmi kò ní fi apá kan fò kó lè tètè débi tí ń lọ. Ẹnu ọlọ́fà láti ń gbọ́ ọmọ ta.
Àkó ojúmọ́, àkó ojúmọ́, àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ àlàáfíà ní láṣẹ Èdùà. Àfàìlà ọjọ́ ṣùgbọ́n ló ní kọ́nà máa là, tójú bá sì là báyìí dandan ní kọ́nà là fún wa. Mo ní ọ̀nà re, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga á là fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá.
Bẹ́ẹ̀ ni, orúkọ ọmọ nìjánu ọmọ. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó wọnú ìròyìn yẹn lọ lóní sàn-án. Ọmọyẹlé Sowore ó ti gbéná wojú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà o, wípé òun ò faramọ́ àgbékiri ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló rí lọ́bẹ̀ tó fi sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti rọ ilé ẹ̀kọ́ ìbílẹ̀ ti ìpínlẹ̀ Nasarawa láti rí i dájú wípé wọ́n yan àlàáfíà àti ìṣọ̀kan láàyò ní ìpínlẹ̀ náà.
Fẹ́mi Fálànà tútù sọ̀rọ̀, ó ní kò bá òfin mu rárá, kò yẹ lásìkò yìí láti máa ṣe àwọn nǹkan yìí. Kí ni àwọn nǹkan tí Fẹ́mi Fálànà mẹ́nubà? Ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Alákòóso fún olúùlú lẹwa Àbújá, ìyẹn Nyesom Wike, ó ti sọ̀rọ̀, ó ní ṣé ẹ rí èmi nídìí kan pàtó tí màá fi máa ṣe kíni, tí màá fi máa tẹ̀síwájú láti máa ti ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, tí màá fi máa tì lẹ́yìn. Tí a bá dé ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ ó gbọ́ ìdí tó sọ.
Ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ọba aládé kan máa ti gbèsè wa lẹ́yìn lórí wípé kí wọ́n dá ìtàn ìyẹn history, kí wọ́n dá padà, pàápàá jùlọ ti Yorùbá. Bákan náà ni ó ti sọ dímọ̀ fún gómìnà ìpínlẹ̀ kan wípé má jẹ́ kí èdè Yorùbá kó parun. Níbo ni wọ́n ti sọ eléyìí? Ọba aládé wo ló sọ? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Èèmọ̀ rèé o, wọ́n ní ọmọ tuntun, ọmọ jòjòló, ọmọ òòjọ́, wọ́n ní ó mà ti pòórá ní ilé ìwòsàn kan nípínlẹ̀ Èkìtì.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn lẹ́ ó máa láǹfààní láti máa gbọ́. Mo mọ̀ pé gbogbo ẹ̀ lẹ fẹ́ gbọ́ láàárọ̀ òní. A máa ṣe bẹ́ẹ̀, a máa mú wá sí etí ìgbọ̀nyìn. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ dátọ́mì. Tá a bá wá dé, ẹyọ kọ̀ọ̀kan làwọn máa túṣu désàlẹ̀ kòkò. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú ìròyìn náà lọ lónìí sànsàn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti apọ̀dọ̀ tèmi níbí báyìí. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ti rọ ilé ẹ̀kọ́ ìbílẹ̀ nípínlẹ̀ Nasarawa láti túbọ̀ tẹ̀síwájú láti máa ṣiṣẹ́ láti gbé àlàáfíà àti ìṣọ̀kan lárugẹ láàrin àwọn ẹgbẹ́ àwùjọ jákèjádò ìjọba ìpínlẹ̀ 13 rẹ̀ láti rí dájú wípé ìdàgbàsókè àti ìtẹ̀síwájú ó dé bá ìpínlẹ̀ náà. Ààrẹ Tinubu sọ̀rọ̀ ìdíyelé yìí ní olúùlú ìpínlẹ̀ náà, Láfíà, lọ́jọ́ Àbámẹ́ta lásìkò ìgbà tí wọ́n ṣe ayẹyẹ wíwé láwàní fún aṣòfin tó ń ṣojú ìpínlẹ̀ Nasarawa igun ìwọ̀ oòrùn ti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyún Ahmed Aliyu, gẹ́gẹ́ bí Mágàjí. Ọ̀rọ̀ yìí ló jẹyọ látẹnu akọ̀wé fún ìjọba àpapọ̀, ìyún aṣòfin George Akume. Ó sọ pé ó ṣe kókó fún àwọn olùgbé ìpínlẹ̀ náà láti túbọ̀ máa gbé ìgbé àlàáfíà àti ìṣọ̀kan láti lè jẹ́ kí wọ́n túbọ̀ máa jẹ̀gbádùn ètò ìjọba tiwantiwa ní oríṣiríṣi àwọn ìlú àti agbègbè náà. Bákan náà, ó rọ aṣòfin Aliyu láti lo ipò oyè rẹ̀ tuntun gẹ́gẹ́ bí Mágàjí ti ìlú Láfíà láti ṣiṣẹ́ tọ gbígbé àlàáfíà lárugẹ ní gbogbo agbègbè náà àti káàkiri àwọn ilé ẹ̀kọ́ ìbílẹ̀ fún ìdàgbàsókè ìpínlẹ̀ náà. Lásìkò ìgbà tí ó ń kí Aliyu kú oríire lórí oyè tuntun eléyìí tó ṣẹ̀ṣẹ̀ jẹ, Ààrẹ Tinubu ṣàkíyèsí ipa pàtàkì eléyìí tí ó kó nínú ayé àwọn ènìyàn àti ìṣèjọba rere ní ìpínlẹ̀ náà. Aṣòfin Barau Jibrin eléyìí tó ń ṣojú aṣòfin Godswill Akpabio níbi ayẹyẹ náà kí aṣòfin Aliyu kú oríire, tí ó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni àpọ́nlé àti olóòtítọ́ tó bìkítà fún ìgbáyégbádùn àwọn olùgbé agbègbè rẹ̀. Bákan náà, ó gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Nasarawa, ìyún Abdullahi Sule, fún ìgbésẹ̀ ìdàgbàsókè eléyìí tí ó gbé ní ìpínlẹ̀ náà. Lákòótán, lára àwọn tó péjú pésẹ̀ síbi ayẹyẹ náà ni igbákejì gómìnà ìpínlẹ̀ Nasarawa, ọ̀jọ̀gbọ́n Emmanuel Akabe, gómìnà ìpínlẹ̀ Nasarawa tẹ́lẹ̀ Umaru Tanko, gómìnà ìpínlẹ̀ Edo tẹ́lẹ̀ Adams Oshiomhole, gómìnà ìpínlẹ̀ Niger àti àwọn mìíràn. Ẹ wo àwọn tó péjú pésẹ̀ síbi bẹ̀, wọ́n pọ̀ gidigidi gan ni o. Ẹ lọ gba balance rẹ̀ nínú ìwé ìròyìn Punch.
Ó dá, ẹ jẹ́ kí èmi náà bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi nípa ti ìròyìn eléyìí tí ó ń sọ wípé èmi ò fara mọ́ omi ò tiẹ̀ ní fi àyè gbà á rárá. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ẹni tó tún jẹ́ ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn Ọmọyẹlé Sowore, ni ó ti gbéná wojú ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà wípé ṣe rí àgbékiri ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, òun kò ní fi ara mọ́. Ó sọ eléyìí di mímọ̀ níbi ètò kan tó ti fi ara hàn ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ó gbọ́dọ̀ ní ìfẹ́ sí ààrẹ èyí tí yóò ṣe orílẹ̀-èdè Nàìjíríà dáradára, bó tilẹ̀ jẹ́ pé òun ò fẹ́ mọ ibi tó ti fẹ́ wá. Ó sọ di mímọ̀ sí iwájú pé tórílẹ̀-èdè Nàìjíríà bá ní ààrẹ tó dáa, gbogbo nǹkan yóò máa lọ déédéé ní orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn èèyàn yóò sì gbàgbé ibi tó ti ṣẹ̀ wá lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo ohun tó dàbí ìṣòro sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wípé àwọn èèyàn tí wọ́n fẹ́ kọ́ ni wọ́n wà ní ipò yìí, wọ́n sì fẹ́ jẹ́ kí àwọn èèyàn tí wọ́n débẹ̀. Ó wá sọ di mímọ̀ wípé ṣe rí èyí tí wọ́n sọ wípé kí wọ́n máa gbé kiri yẹn, òun ò fi ara mọ́ o, òun ò tẹ̀ ní fi àyè gbà á rárá, wípé tí wọ́n bá gbé fún àwọn apá àríwá, wọn yóò lò ó dáadáa, wọ́n á fi ṣe àǹfààní fún àwọn èèyàn tiwọn, àwọn ti gúúsù náà wọ́n á ṣe tiwọn bákan náà. Ó ní apá gúúsù kì í ṣe ti Yorùbá àbí ti Ìgbò nìkan. Táwọn èèyàn bá ń sọ eléyìí, á jẹ́ pé wọn ò ní ọpọlọ lórí ni. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, òun rò ó wípé ó yẹ kó máa fún oníkálukú láǹfààní láti lè díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ti wo gbogbo ohun tó ní gẹ́gẹ́ bí ohun àmúyẹ tó.
tó yọrantí láti lè dé ipò yìí, ó yẹ kí wọ́n bá ṣe àtìlẹ́yìn kí wọ́n sì gbé débẹ̀ ní. Gẹ́gẹ́ bí Ọmọyẹlé Sowore ṣe ti wá sọ di mímọ̀ wípé ṣẹ́rí èyí tí wọ́n pariwo rẹ̀ káàkiri tó fẹ́ máa pariwo ìyẹn àgbékiri ipò aláṣẹ, òun ò ní faramọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun gbàgbọ́ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí kọ́ la nílò lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà bí kò ṣe ààrẹ àti adarí gidi. Ẹ wò, Ọmọyẹlé Sowore ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, èmi ò faramọ́ o àgbékiri ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Alákòóso fún olúìlú ilẹ̀ wa Àbújá Nyesom Wike ó ti ṣàlàyé o ìdí tí òun ṣe máa tẹ̀síwájú láti máa ti ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn Bọ́lá Ahmed Tinubu, pàápàá jùlọ nínú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Ó sọ èyí di mímọ̀ lórí ìkànnì agbóhùnsáfẹ́fẹ́ ti iléeṣẹ́ rẹ̀ eléyìí tó kalẹ̀ sí Lifecam nílùú Àbújá. Wike sọ pé ó ràn gbangba-gbàngbà pé ààrẹ Tinubu ní agbára àti ìgboyà láti gbé orílẹ̀-èdè yìí dé ìbúté ògo. Alákòóso náà ní àwọn ààrẹ tẹ́lẹ̀ tí wọ́n máa sọ wípé jìbìtì ní owó ìrànwọ́ lórí epo, jìbìtì lówó ìrànwọ́ lórí epo, ó ní síbẹ̀síbẹ̀ náà ó ní wọn kò gbé ìgbésẹ̀ kankan. Ó ní eléyìí ìgbésẹ̀ ilé tó tọ́ àtẹ́lẹ̀ tó yẹ, ó ní kò sí lè tán gbé, kò sí ìsan gbé nínú rẹ̀. Ó ní bó tilẹ̀ jẹ́ pé yíyọ owó ìrànwọ́ kúrò lórí epo náà ni ó ti fa àìní tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí o, ó ní nǹkan ti bẹ̀rẹ̀ sí ní lọ déédéé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní pé a ò ní ìṣòro kankan lórílẹ̀‐èdè yìí o. Ó ní ìṣòro ẹyọ kan tá a ní náà ni ìṣòro adarí. Ó ní pé torí pé kí ni tí kò bá sí adarí rere, ó ní ìlú ò lè tu, olórílẹ̀‐èdè ò dẹ̀ lè ṣe kí ni, kò lè tẹ̀síwájú. Ó ní ṣùgbọ́n ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló kájú gbogbo nǹkan tá à ń kojú lórílẹ̀‐èdè yìí o. Ó ní àwọn ààrẹ tẹ́lẹ̀ tí wọ́n máa sọ yí pé jìbìtì ni owó ìrànwọ́ lórí epo, ó ní kò sí nǹkan kan tí wọ́n ṣe sí. Wike tẹ̀síwájú o, ó ní ààrẹ Tinubu ti mọ ìdojú, ó sì mọ̀ pé ìdojúkọ yóò wà lórílẹ̀‐èdè yìí nígbà tí ó kéde wípé kò sí owó ìrànwọ́ mọ́ lórí epo, no more subsidy. Ó nígbà tí ààrẹ sọ yìí, ó sọ pé ìdojúkọ máa wà, ó ní ṣùgbọ́n ààrẹ ti gbé ìgbésẹ̀ tó sì jẹ́ wípé gbogbo nǹkan ti ń lọ déédéé lórílẹ̀‐èdè yìí. Ó ní òun sọ nígbà kan wípé òun yóò ti Àtíkù lẹ́yìn, ṣùgbọ́n báyìí o, ó tó àkókò fún igun gúúsù láti yan ààrẹ orílẹ̀-èdè lọ́dún 2023 tí wọ́n sì yàn eléyìí tó sì wọlé. Oníṣẹ́ bá lọ́dún 2027 tó ń bọ̀ yìí o, òun ò ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn tó fi ṣe kíni, tó fi jáwé olúborí ni. Ó ní èmi Wike, èmi Wike o, ó ní èmi yan ààrẹ Tinubu lẹ́yìn o dípò Peter Obi. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn ṣe kíni, àwọn èèyàn fi bu ẹnu àtẹ́lu òun pé à inú ẹgbẹ́ òṣèlú mìíràn ló wà, kí ló wá wá dénú ẹgbẹ́ òṣèlú APC, kí ló wá débẹ̀. Ó ní ìyẹn ò ṣe nǹkan kan o. Ó ní bóun bá tẹ̀wọ̀n ní ẹgbẹ́ òṣèlú mi, ìyẹn ò sọ yí pé káwọn rí òtítọ́ nílẹ̀ kóun má sọ o. Ó ní ṣe wá rí bóun ṣe wá wà yìí o, àná òun ti fọwọ́ ẹ̀sọ̀yà wípé òun máa ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn, nítorí pé kí ni, nítorí pé ààyè wà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jáwé olúborí. Ó ní pé torí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ló lè wa ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí dé ìbúté ògo. Inú ìwé ìròyìn Tribune lẹ́yìn tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Eléyìí ló ní ṣe pẹ̀lú ẹni tí ń ṣe agbẹjọ́rò Mufẹ́ ní káàbọ̀ ṣe dáadáa ló dé. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Fẹ́mi Fálànà, gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ló ti bu ẹnu àtẹ́ lu ìwà àwọn olóṣèlú kan àti ẹgbẹ́ òṣèlú kan èyí tí wọ́n ti ń fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ máa ṣe ètò ìpolongo sílẹ̀ fún ètò ìdìbò ọdún 2027. Fẹ́mi Fálànà ló ti ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí kò bá òfin mu, èyí tí wọ́n fẹ́ fi ṣi ìjọba lọ́nà lásìkò yìí. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó farahàn lórí ètò kan ní ọjọ́ Ìṣẹ́gun àárọ̀ òní. Níbẹ̀ ni Fẹ́mi Fálànà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn èèyàn kan ni wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní ṣe ètò ìpolongo sílẹ̀ láti tako ìwà kan nínú ìwà òfin tí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá rọ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà INEC wípé kí wọ́n pagi ìkìlọ̀ fún gbogbo àwọn olóṣèlú, àwọn ẹgbẹ́ òṣèlú tó fi mọ́ àwọn gómìnà, àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ sírúfẹ́ ìwà yìí, ní pé kí wọ́n lọ ti ọwọ́ ọmọ wọn bọ aṣọ, kí wọ́n dẹ́kun àti máa ṣerú nǹkan wọ̀nyí, wípé àsìkò tí tó fún wọn láti máa ṣe ètò ìpolongo káàkiri. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe ti sọ dímọ̀ pé ó yẹ kí wọ́n Dúró di àsìkò tí wọn yóò kéde rẹ̀ wípé a ti fi yín lẹ̀ o, àti tú òkun lọ́rùn yín láti máa ṣe ètò ìpolongo. Fẹ́mi Fálànà wá tó rọ àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ wípé ẹ̀yin náà ẹ kó ipa tiyín o, ẹ dá wọn lọ́wọ́ kọ́, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé òfin lòfin jẹ́, àsìkò tí tó fún wọn láti máa ṣe irúfẹ́ ìwà yìí lásìkò yìí. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n ní tó bá fẹ́ jẹ́ kó di òfin, ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni yóò ti bẹ̀rẹ̀ tí wọ́n yóò sì bu ọwọ́ lù láti di òfin, ṣùgbọ́n nígbà tí kò tí di òfin títí di ìgbà náà, kí wọ́n lọ tọwọ́ wọn bọ aṣọ, kí wọ́n dẹ́kun irúfẹ́ ìwà yìí wípé kò tí tó àsìkò láti máa ṣe ètò ìpolongo káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́bàá níbẹ̀.
Ìpayà ti dé bá ilé ìwòsàn Òkèyìnmí eléyìí tó kalẹ̀ sí ìpínlẹ̀ Adó-Èkìtì látàrí ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ o. Wọ́n ní ọmọ tuntun kan, ọmọ òòjọ́ ló dédé pòórá ní ilé ìwòsàn náà. A gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lánàá òde yìí nígbà tí àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn gbé ìgbésẹ̀ láti tọ́jú ọmọ tuntun jòjòló náà ni wọ́n ṣe kíni ni wọ́n rí pé àwọn ò ṣàdédé rí ọmọ náà mọ́ o, pé ọmọ náà ti pòórá. Wọ́n ní báwo ló ṣe ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́? Wọ́n sáré sókè, wọ́n sáré lọ síbẹ̀, wọn ò mà rí ọmọ náà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ó bá dá rògbòdìyàn sílẹ̀ o nílé ìwòsàn náà tí ìyá ọmọ tuntun jòjòló náà, àwọn ẹbí rẹ̀, àwọn aláìsàn, àwọn tó ń tọ́jú àwọn aláìsàn, gbogbo àwọn tó wà nílé iṣẹ́ náà, wọ́n ní gbogbo wọn ṣàti káyà sókè o wípé à irú eléyìí rí, à irú eléyìí rí o, báwo ló ṣe wá ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí ẹnìkan ṣe wá sọ nílé ìwòsàn náà, wọ́n ní wọ́n ti kó ìyá ọmọ náà o, àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn náà tó fi dórí ẹ̀ṣọ́ ààbò lọ sí àkàtà àwọn ọlọ́pàá o láti lọ ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà. Wọ́n ní gbogbo ìgbìyànjú tí àwọn oníròyìn gbé láti fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú alákòóso ilé ìwòsàn náà, gbogbo ẹ̀ náà ló já sí pàbó. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkìtì, ìyún Sunday Abutu, òun náà ti ní kíni, ó ti ní wọ́n ó ti fọwọ́ òfin tó ti ní kó lọ fọwọ́ òfin gbé àwọn afurasí mẹ́rin kan tó ní nǹkan ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ náà. Lákòótán, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkìtì náà ti sọ̀rọ̀, ìyún Joseph, ó ti wá rọ àwọn àjọ tó ń rí sí ìwà ọ̀daràn nípínlẹ̀ Èkìtì CID láti rí i dájú pé wọ́n ṣe ìwádìí tó múnádóko, kí wọ́n sì rí i dájú wípé ọmọ tuntun jòjòló yìí kí wọ́n rí i pé ó di rírí. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú bí àwọn ọmọ Yorùbá ṣe ń pariwo wípé kí ló mú history ìtàn kúrò nínú àwọn ètò àlàkalẹ̀ tí ilé ẹ̀kọ́ gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ìròyìn ayọ̀ ni o. Ọba aládé kan ti pẹ̀lú àwọn ọmọ Yorùbá láti fi ohùn léde o. Ọba Ọwá tìlú Ọwá Ọbọ̀kún tìlú Ìjẹ̀ṣà, Ọba Clement Adesuyi Haastrup ni ó ti rọ ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìṣèjọba rẹ̀ wípé kí wọ́n ṣe ìdóòlà fún ìtàn, ìyẹn history àti èdè Yorùbá láti má ṣe bẹ́ẹ̀ parun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ìgbélárugẹ àṣà àti èdè, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ìwé pé àwọn olùkọ́ èdè Yorùbá ni o, tó fi mọ́ àwọn olórí ìlú ni wọ́n parapọ̀ ni wọ́n ké sí ìṣèjọba gómìnà Adeleke ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kó ṣe àtìlẹ́yìn èyí tí ó lọ́rìn fún gbogbo àwọn olùkọ́ láti rí pé èdè Yorùbá ó ṣe bẹ́ẹ̀ kò parun, kò di fíafíà, kò pòórá lójijì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ọba aládé yìí, ọba Clement Adesuyi Haastrup, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan tí ó dá lórí akọ́mọlédè àti àṣà ní ìlú Iléṣà ni ó ti wáyé o. Gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe ògbóni ti Ìpólé, ọba Kẹ́hìndé Oyèbádé Oyèlẹ́yẹ tí ó ṣojú fún ọba Haastrup níbẹ̀ ni ó ti sọ dímọ̀ wípé ẹ wo èyí tá a wá ṣe lónìí gẹ́gẹ́ bí ìpàdé akọ́mọlédè àti àṣà Yorùbá, ohun tá a fẹ́ fi sọrí ni wípé a fẹ́ fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ẹ wò, ẹ ti sọ wípé ẹ máa bomirin ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá, ó ti wá pọn dandan.
Báyìí o, ẹ bá wa dá history yẹn, ìtàn padà sí àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ní ilẹ̀ kóòtù òjìrè. Gómìnà Adeleke, Adémọ́lá Adeleke, ẹni tó wá síbi ìpàdé náà tí ó sì sọ di mímọ̀ wípé ẹ wo, àwa náà á gbìyànjú nítorí a mọ pàtàkì ohun tó ní ṣe pẹ̀lú èdè Yorùbá àti àṣà àwa náà, a sì ṣèlérí pé gbogbo ohun tá a bá lè ṣe gẹ́gẹ́ bí àtìlẹ́yìn la ó ṣe láti ṣe ààbò fún àṣà àti ṣe ilẹ̀ Yorùbá. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune, The Point, wọ́n gbé ní àárọ̀ òní. Láti bẹ̀ làwọn máa ti yànnàná àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan àti sọ di mímọ̀ fún yín ṣáájú pé ẹ̀yin aráalé náà láǹfààní láti máa bá wa dá sí àwọn ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ máa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá bẹ̀rẹ̀ sí ní pẹ̀kẹ́lù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Láyọ̀. Mo lérò wípé ẹ ti jẹ̀gbádùn abala àkọ́kọ́, abala tá a wà yìí láti máa gbé àwọn ìròyìn yẹ̀wò lọ́yọ̀ kọ̀ọ̀kan. A sì ti sọ di mímọ̀ ṣáájú fún yín pé ẹ̀yin náà láǹfààní láti bá wa fojú lámẹ̀tọ́ wò ó nípa fífi àwọn ojú òye yín ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá ọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ọmọyẹlé Sowore. Ó ní òun kò faramọ́ àgbékiri ipò aláṣẹ, wípé ẹnikẹ́ni tó bá òun kó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà òun faramọ́, ṣùgbọ́n ẹni tí yóò mú orílẹ̀-èdè Nàìjíríà débi tó dáa, tó máa ṣe dáadáa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni òun gbà wípé ó lè jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọyẹlé sọ, òun sọ ọ̀lẹ́kún. Ẹ̀yin náà ẹ gbọ́ bá ti ṣe kà á, bó bá ṣe rí lójú mi, a mọ̀ wípé lótìtọ́ àti lódodo kì í ṣe nípa ti ẹgbẹ́ òṣèlú, kì í ṣe nípa ibi tí èèyàn kan ti wá, bí kò ṣe ẹni tí ó ní ìfẹ́ ará ìlú lọ́kàn, ẹni tí ó ti ṣetán láti ṣe dáadáa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni gbogbo wa máa ń gbàdúrà láti sọ wípé kó dé ipò aláṣẹ. Ọmọyẹlé ti sọ, ó ti takò, ó ní rotational presidency òun ṣe kí ni, òun ò tẹ̀ ṣe kí ni, òun ò fi ara mọ́. Ẹ bó bá ṣe rí lójú yín, ẹ fi ránṣẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Òun náà mẹ́nu bà ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n rọ ilé ẹ̀kọ́ ìbílẹ̀ Nasarawa láti rí dájú wípé àlàáfíà àti ìṣọ̀kan dé bá ìpínlẹ̀ náà. Irun gbogbo àwọn nǹkan wọ̀nyí a máa ń gbà á lérò wípé kó ṣẹlẹ̀ dáadáa, kó sì wá sí ìmúṣẹ. Bàbá ń gbà lérò ká máa sọ wípé Ọlọ́run jẹ́ kó wá sí ìmúṣẹ, torí ìṣọ̀kan àti àlàáfíà náà la nílò ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá bá lè tẹ̀lé ìṣọ̀kan, unity àti àlàáfíà, peace, gbogbo ẹ̀ a máa ṣe kí ni, a máa lọ ní ìrọwọ́rẹsẹ̀. Àbí ṣé a lè yọwọ́ àlàáfíà àti ìṣọ̀kan kúrò ní? A lè yọ, torí pé òun náà ó ṣe pàtàkì ní gbogbo ibi tí a bá wà lókè erùpẹ̀. Bó bá ṣe rí sí ọ̀rọ̀ yìí, ohun tẹ́ bá rí sí ọ̀rọ̀ tí ààrẹ sọ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó dá o, ẹ jẹ́ á kúrò níbẹ̀. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe gbajúgbajà agbẹjọ́rò Fẹ́mi Fálànà. Ó sọ nǹkan kan, ó ní àwọn ìwà kan tí ń jẹyọ, bí wọ́n ṣe ń yọ sóní àwọn ń yọ gbọ́ o, wípé àwọn olóṣèlú kan wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ètò ìpolongo láti wákàtí yìí lọ 2020 kí la wà yìí?
2025.
2025, a dẹ̀ ń lọ sí 2027.
2027, ó lọ fà á.
Ẹ wò ó, Fẹ́mi Fálànà ló ti wá rí gbogbo àwọn nǹkan wọ̀nyí ló fi pe àkíyèsí àjọ elétò ìdìbò INEC wípé ẹ dá wọn lọ́wọ́ kọ́, ẹ má fún wọn láǹfààní, ó ti yá jù, tẹ́ bá lọ ń fi wọ́n lẹ̀, wọ́n lè ṣe èyí tí ó wù wọ́n kó tó di ọjọ́ náà.
Ó ti yá jù.
Bẹ́ẹ̀ náà ló rọ àwọn ilé iṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ilé iṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́, ẹ̀yin náà ẹ jẹ́ kí wọ́n máa mọ̀ wípé tí wọ́n bá ti gbé wọn wá sórí ètò, tó máa fi ọgbọ́n kan máa sọ wípé èmi ni máa ṣe bẹ́ẹ̀, èmi ni ẹ fi ọgbọ́n yín, ẹ fi dá wọn lọ́wọ́ kọ́ wípé kò tí tó àsìkò, ẹ jẹ́ ká dúró de ìgbà tí ètò ìpolongo yóò bẹ̀rẹ̀ lóní pẹrẹwu.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Fẹ́mi Fálànà bẹ́ẹ̀ bá bí mi, màá ní orí eléyìí sọ nípa ti èyí tó sọ. Ẹ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkejì mi, alákòóso fún olúùlú ilẹ̀ wa, ìyẹn Nyesom Wike.
Alákòóso fún olúùlú wa.
Àtàná ni bàbá náà ti ń sọ̀rọ̀ wípé ó sọ ìdí tí yóò ṣe máa ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn ní gbogbo ìgbà.
Yóò máa ti ààrẹ ti ààrẹ Tinubu.
Ọwọ́ tí ń fúnni lóúnjẹ ni èèyàn gbọ́dọ̀ gérú ọwọ́ bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ gé jẹ.
Bẹ́ẹ̀ni.
Òun ni ọ̀rọ̀ tí Nyesom Wike gẹ́gẹ́ bí mi ṣe rí o, nítorí ẹgbẹ́ òṣèlú kan la mọ̀ mọ́, ẹgbẹ́ òṣèlú èyí tí ó jẹ́ ti APC òun ló ń bá ṣe lásìkò yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá sọ pé kó má ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá, òun ló fún láǹfààní láti máa sọ ohun tó ń sọ lásìkò yìí nítorí ipò tí wọ́n fi sí abẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti fún.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó sọ, ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí, bóyá ṣe àtìlẹ́yìn yẹn délẹ̀délẹ̀ àbí àtúnṣe apá kan jàmọ́ tó bá di ọdún 2027. Ọlọ́run aṣọ àjùgbà náà lọ. Ẹ fi èròǹgbà yín kẹ́ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ìròyìn ayọ̀ lèmi máa pe eléyìí tí mo mú wá sí etí ìgbọ́yín lẹ́ẹ̀kan níbi tí ọba Astro, ẹni tí ń ṣe Ọwá Ọbọ̀kún ti ìlú Ìjẹ̀ṣà, tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ẹ wo, ẹ ṣe ìdóòlà fún èdè Yorùbá àti àṣà, kò gbọ́dọ̀ parun. History ta ti ń polongo rẹ̀ fún ọjọ́ pípẹ́ wípé wọ́n fi ọ̀nà kan wọ́n fi yọ kúrò nínú àlàkalẹ̀ ètò ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ní girama. Wọ́n yọ, ṣùgbọ́n ọba yìí tún pẹ̀lú àwọn ọmọ Yorùbá tí wọ́n pariwo rẹ̀ wípé ẹ dá padà, ó ṣe pàtàkì, ó dẹ̀ ṣe kókó. Ẹbẹ́ bá bí èmi náà léèrè, màá sọ pé ọba yìí ó rí sọ ò, torí pé ó ṣe pàtàkì nítòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n lè sọ èdè Yorùbá mọ́ tó ti di wípé English ni, ibi tó tẹ̀lé dé vernacular ni wọ́n ń pe èdè abínibí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó lágbára o.
Bẹ́ẹ̀ni.
Èmi á gbé òṣùbà káre fún ọba yìí wípé wọ́n rí eléyìí sọ, àti wípé àwọn tí wọ́n bá sọ yìí kí àwọn náà bá wa ṣe bẹ́ẹ̀, kí wọ́n ṣe àmúlò rẹ̀, kí wọ́n ṣe àtúnṣe, kí wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí.
Wọ́n gbé ìgbésẹ̀. Bẹ́ẹ̀ni.
Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Bó bá ṣe rí lójú ìwòye tiyín náà, ẹ ṣe kí ni, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Àbí kí lórí sí ọ̀rọ̀ rẹ, àbí ká máa sọ vernacular lọ ni?
Òun náà ló ti ara o.
Vernacular ká máa sọ lọ, ká máa.
Èdè abínibí wa bọ́lá wa fẹ́ fìyẹn sí. Ṣèbó náà là ń sọ lẹ́nu yìí, ṣèbó ló ń dùn lẹ́nu wa yìí. Kí ló tó ju tá bá máa ti ju èdè wa, tá bá máa ti ju èdè Yorùbá?
Ah, kò yé mi o, kò yé mi o.
Ẹ jẹ́ ká máa sọ, ẹ jẹ́ ká máa gbé àṣà àti ìṣe wa, ẹ jẹ́ ká máa gbé lárugẹ.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nípa àwọn Haúsá, wọ́n á sọ Haúsá.
Bẹ́ẹ̀ni.
Káúsá sọ, kó sọ èdè Gẹ̀ẹ́sì, ẹ máa mọ̀ pé Haúsá ló sì ń sọ.
Haúsá ni, bẹ́ẹ̀ni.
China wọn lédè méjì, àwọn Faransé wọn lédè méjì, èdè wọn yìí náà, àwọn Spanish náà wọ́n ń sọ nǹkan míì, Spanish náà ni wọ́n ń sọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn kí ló dé títí wá ṣe wá fẹ́ yà lára ọ̀tọ̀?
Àbí?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe àgbélárugẹ fún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ìròyìn tá fi káàdì rẹ̀ nílẹ̀ wípé ọmọ tuntun jòjòló ó ṣe kí ni, ó pòórá.
Ọmọ òòjọ́.
Ká má rí ni Paul wí.
Ilé ìgbẹ́ ló tán.
Ó lágbára ní ilé ìwòsàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ sọ pé wọ́n ti kó gbogbo wọn. Tó bá nídìí obìnrin ò ní jẹ́ kúmólú, ó máa ti lọ́wọ́ ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ jẹ́ ìgbìmọ̀ ìṣàkóso ilé ìwòsàn yẹn, bá wa ṣiṣẹ́ náà dáradára ká lè mọ ibi tí ọmọ náà tó wọlé sí tó pòórá lọ. Nítorí pé eléyìí, àrí irú eléyìí rí, àfi dẹ́rùbà ọlọ́rọ̀ ni.
Bẹ́ẹ̀ni. Ń dẹ́rù bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé ìgbésẹ̀ láti rí pé ọmọ yìí ó di àwátì, ó di àwárí, ẹnu mi àgọ́, ó di àwárí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn.
Ó di àwárí. Ó di àwárí.
Ó dá ibẹ̀ náà láti máa gbà lọ fún ti àárọ̀ òní, torí pé òun ní ká jẹran pẹ́ Lẹ́nu fọ̀ fún òun ni kò jẹ́. Àgàgà tí ẹran náà bá lọ jẹran díndín, a kò ní fẹ́ dúró lásán, a máa ṣe bí kó máa lọ kó máa lọ ni. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ fún ti àárọ̀ òní, dágbére fún àwọn aráalé.
So ẹ̀yin ará ilé, ẹ ṣé púpọ̀, a ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. A ní lọ ẹ̀ lọ ìjà tó ní dẹnubú, àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Mo ní etí tẹ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ fi ń wà kò ní fọ́ láṣẹ Èdùà. Gẹ́gẹ́ bí ẹ sọ pé òdù náà ni mímí ìṣàmùfólókò, orúkọ tèmi ò yí padà, Títílayọ̀ Agboola náà ní Títí Aláyọ̀. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣèṣì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé púpọ̀ tẹ́ wà pẹ̀lú wa láti òpin dé àkókò yìí. Ẹ má gbàgbé pé ìròyìn eré ìdárayá ń bọ̀ lẹ́yìn tí a bá fi abala yìí sílẹ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi ti ń tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè kò sẹ́ni tí ò lórúkọ àti ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ wò ó, ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá lánàá òde yìí. Kò jẹ́ tuntun mọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n tún balẹ̀ gùdẹ̀ sí ìlú Àbújá lánàá láti lọ gbé ife ẹ̀yẹ náà ká ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ́ ìlú Àbújá. Ṣùgbọ́n igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima òun ló kí wọn káàbọ̀ níbi ayẹyẹ náà. Nígbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe bẹ́ẹ̀, ó ṣe ìrànlọ́wọ́ ẹ̀bùn iyebíye, ó fún wọn lówó $100 àti ilé ìgbé ó fún wọn. Bákan náà ló tún fi àmì ẹ̀yẹ OON ó fi dá wọn lọ́lá ní àná òde yìí. Lórí ọ̀rọ̀ yẹn, gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ ti ṣe wá sí ìdánudúró, wọn ní agbábọ́ọ̀lù obìnrin láàárín ikọ̀ agbábọ́ọ̀lù D Tigress, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Amy Okonkwo, ni ó ti wà lára àwọn agbábọ́ọ̀lù tí wọ́n mú o wípé wọ́n ṣe dáadáa níbi ìdíje 2025 FIBA Women's Afro Basket, gẹ́gẹ́ bó ṣe tẹnubọ epo ní ọjọ́ Àìkú Sunday. Gẹ́gẹ́ bí wọ́n ti wá gbé jáde wípé má gbàgbé pé Amy Okonkwo ni ó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù níbi ìdíje náà, kí wọ́n tó di pé wọ́n tún wá gbé òmíràn jáde. Wọ́n sọ di mọ̀ pé all tournament team, all five star, òun ni wọ́n pe àkọlé tiwọn. Amy Okonkwo òun ni ó ṣe bẹ́ẹ̀ ló wà ní nọ́mbà 1. Kera Dillard ọmọ orílẹ̀-èdè Senegal ó wà nọ́mbà 2. Delicia Wiston ọmọ South Sudan òun náà wà bẹ́ẹ̀. Jenny Asinde ọmọ orílẹ̀-èdè Uganda. Sika Kone ọmọ orílẹ̀-èdè Mali. Àwọn tó ti wá mi àwọn jù níbi ìdíje náà ni àti ẹni tó mi àwọn jù ní Delicia Washington ọmọ orílẹ̀-èdè South Sudan. Wọ́n ní best three point shooter Jessica Thomas ọmọ orílẹ̀-èdè Cameroon, best rebounder Maria Teresia ọmọ orílẹ̀-èdè South Sudan. Mo ń sọ̀rọ̀ nípa Amy Okonkwo, òun náà ni ó ti pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí láti rí i pé òun náà ó jẹni tí ó lẹ́nu níbi ìdíje 2025 FIBA Afro Basket èyí tó wáyé lórílẹ̀-èdè Côte d'Ivoire. Ẹ ti rí i pé òun náà ló gbé bọ́ọ̀lù dání tí ó wọ nǹkan bíi ti Victor Osimhen tó wọ̀ ọ́ sójú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àwòrán yẹn. Arábìnrin náà òun ni ẹ̀rí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi hàn yín. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Dìmẹ́yìn gangan. Ṣe rántí agbábọ́ọ̀lù obìnrin tó ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons? Òun ni gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa ni ó ti kí káàbọ̀ sí ìpínlẹ̀ náà ní àná ní ìlú Àkúrẹ́. Dìmẹ́yìn ẹni tí wọ́n fún ní iye owó tó tó ₦30 million. Bákan náà ni wọ́n tún fún ní ilé níbi Sunshine Estate tó wà ní ọba ilé ní ìlú Àkúrẹ́. Bí ó ṣe ṣe dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà tó sì mórí wá fún ìpínlẹ̀ Ondo, wọ́n ní yàtọ̀ sí òun, wọ́n tún fún àwọn èèyàn méjì tí wọ́n wà láàárín ikọ̀ agbábọ́ọ̀lù ti Super Falcons. Mary Akínṣọlá, wọ́n fún òun náà lówó. Mary Odúbokù, wọ́n fún òun náà ní owó fún bí wọ́n ṣe ṣe dáadáa níbi ìdíje náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ọkùnrin ti orílẹ̀-èdè Nàìjíríà lẹ́sẹ̀ kúkú, Home Based Super Eagles, ẹni tí ń ṣe balógun lórí pápá wọn, ìyẹn Nduka Junior Nduka, òun ló ti sọ di mọ̀ pé àwa náà fẹ́ ṣe àfẹ́ ṣe ju ti àwọn Super Falcons àti D Tigress, a fẹ́ ṣe jù wọ́n lọ nípa wípé àwọn náà fẹ́ gba ìdíje CHAN 2024 African Nations Championship. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀, ẹni tí ń ṣe Justin Madugu, ẹ mọ̀ wípé òun ló kó wọn sòdí. Tá a máa sọ̀rọ̀ nípa àwọn ti Super Falcons, ó gbà á fún wọn. Ẹ̀ àtúmọ̀ sọ Wakama náà ṣe tiẹ̀ fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù D Tigress. Àwọn tí home base ló wá kù báyìí tí Eric Chelle tí ó jẹ́ akọ́nìmọ̀gbá wọn, ẹni tí wọ́n á ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí, ló wá ń sọ di mọ̀ pé ẹ wo àṣeyọrí tiwa náà ó ń bọ̀ lọ́nà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó yá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Táwọn èèyàn kan bá ń ṣe bí ọmọdé, àwọn èèyàn kan sì máa ṣe bí àgbàlagbà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ń lọ ní àárọ̀ òní náà ni à ń tọ́. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Adémọ́lá Lookman, gẹ́gẹ́ bí a ti ṣe sọ di mímọ̀ fún yín ní àárọ̀ òní wípé ọ̀rọ̀ náà ó mà ti fẹ́ kọjá bí a ti ń rò ó, wípé Atalanta wọn kò fẹ́ yọ̀ǹda Adémọ́lá Lookman lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kankan tó wá láti orílẹ̀-èdè Italy. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dìmọ̀, wọ́n wá tú àṣírí kan síta wípé àwọn mọ̀ọ́mọ̀ máa fi agbábọ́ọ̀lù yìí sílẹ̀ ní láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ẹ má gbàgbé ní pé ní ìgbà kan ó kù díẹ̀ agbábọ́ọ̀lù yóò bá lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní ẹ wò ó, àwọn ò ṣetán láti ta Adémọ́lá Lookman o níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé lọ́jọ́ àìkú Sunday ní Adémọ́lá Lookman ti fi ìwé sílẹ̀ wípé ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ kí èmi máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Níbi tí ọ̀rọ̀ dé dúró ni mo ní kí n fi tó yín létí o, bó bá ṣe lọ màá sọ di mímọ̀ fún yín. Ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Spain lọ́dọ̀ Kylian Mbappe. Kylian Mbappe ló ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé sáà tuntun tó wà lọ́nà yìí, mo fẹ́ jẹ́ aláṣeyọrí, mo fẹ́ gba nǹkan kan nítorí ebi àṣeyọrí ń pa mí. Gẹ́gẹ́ bí Kylian Mbappe ṣe ti sọ di mímọ̀ nígbà tó fi ọ̀rọ̀ léde lójú òpó Instagram rẹ̀ ní ìrọ̀lẹ́ àná, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé bí mo ṣe ń ṣe ìpalẹ̀mọ́ sáà tuntun, ebi àṣeyọrí ó ń pa mí, èmi àti àwọn akẹgbẹ́ mi á gbìyànjú láti ṣe dáadáa. Gẹ́gẹ́ bí Kylian Mbappe ṣe ti sọ di mímọ̀. Ẹ má gbàgbé kó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti ní ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Sáà tó kọ́kọ́ lò kò rí nǹkan kan gbà, ó jẹ́ ohun ìtìjú fún Kylian Mbappe. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Kylian Mbappe sọ. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Partey, ẹni Thomas Partey, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Wọ́n ní wọ́n mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ lánàá ní ìlú London lórí ẹ̀sùn kan èyí tí wọ́n fi kàn án wípé lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀. Ṣùgbọ́n ní àná òde yìí ni wọ́n ti sọ pé kí wọ́n lọ gba onídùúró rẹ̀ pẹ̀lú àwọn àlàkalẹ̀ kankan èyí tí wọ́n là kalẹ̀ fún adájọ́ Magistrate Paul Goldspring. Òun ni ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé Partey fẹ́ lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ lásìkò yìí, ṣùgbọ́n àwọn yóò gba onídùúró rẹ̀ fún àsìkò yìí. Òníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wò ní bàjẹ́ níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.